Wòlíì lẹ́sẹ̀kẹsẹ̀ dèrò ẹ̀wọ̀n lọ́sùn nítorí pó parọ́. Wòlíì aláṣọ funfun kan ti dèrò àhámọ́ ọlọ́pàá. Ó fipá jábàálẹ̀ ọmọ ìyá méjì, ó sì fún kan lóyún. Ẹ farabalẹ̀ láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí níkànnì Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV.
Ọkùnrin kan báyìí tó ń pera rẹ̀ ní wòlíì ìjọ Kérúbù àti Séráfù ní agbègbè Àjùwọ̀n nípínlẹ̀ Ògùn, Joseph Ògúndèjì lórúkọ rẹ̀ ń jẹ́. Ó ti ń káwọ́ pọ̀nyìn láti rojọ́, wọ́n sì ń tàkòtò ìbéèrè sí i lọ́wọ́lọ́wọ́ lágọ̀ọ́ ọlọ́pàá níbi ó gbé ń ṣàlàyé bó ṣe jẹran sọ́kun sí ọmọ ìyá méjì ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì jẹ́ pé ó fún kan lóyún nínú àwọn ọmọ méjèèjì yìí. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ọmọ wọ̀nyí ọjọ́ orí wọn ò tí ì pọ́mọ 20 ọdún. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló mú ọkùnrin Ògúndèjì tó pera rẹ̀ ní wòlíì yìí fún pé ó ń bá àwọn ọmọ kéékèèké ní àjọṣepọ̀ lọ́nà kò tọ́. Àwọn ọmọ ọ̀hún sì jẹ́ àwọn ọmọ ìjọ ẹ̀. Lọ́jọ́ 11 oṣù Nọ́fẹ̀mbà tá a wà nú ẹ̀ yìí lọ́wọ́ bá a lẹ́yìn tí bàbá àwọn ọmọ yìí lọ rèé fẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá Àjùwọ̀n. Ohun tí bàbá àwọn ọmọ yìí kọ́kọ́ rí ni pé èyí ẹ̀gbọ́n tó jẹ́ ọmọ ọdún 16, 16, ni ó ti lóyún. Ìgbà tí bàbá ń ṣèwádìí nípa báwo lóyún ṣe dẹ́kun ọmọ ọdún 16, 16, làṣírí tú pé wòlíì wọn ló ki oyún sọmọ níkùn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Abímbọ́lá Oyèyẹmí ló wá ṣàlàyé wípé DPO ọlọ́pàá Àjùwọ̀n SP Andrew Akínṣẹ̀yẹ ló ti ní kí wọ́n gbé wòlíì náà lálágbá ìyáká pẹ̀lú gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tí wọ́n ti wò láwòfín. Nígbà wọ́n ń tàkòtò béèrè sí i, wòlíì ọ̀hún bá sojú mìmìmì ló bá ṣàlàyé ọ̀rọ̀ pẹ̀sẹ̀. Ó ní wòlíì ló ní tòótọ́ lóòótọ́ ni òun ṣe é, òun jẹran sunkún sí àwọn ọmọ kéékèèké méjèèjì, òun lò wọ́n sẹ́jẹ̀. Níbi ìwádìí ṣe ń tẹ̀síwájú làwọn ọlọ́pàá bá rí i wípé wòlíì ọ̀hún gan ò ju ọmọ 30 ọdún lọ. Wòlíì ọmọ 30 ọdún ọ̀hún ń ló sì wú ọmọ ọdún 13 kan lára àwọn ọmọ ìjọ ẹ̀ sùnsùnsùn, ó jábàálẹ̀ ẹ̀. Ìgbà tó ṣèyún tán ń ló tún náwó gan èyí ẹ̀gbọ́n tó jẹ́ ọmọ ọdún 16, ó jábàálẹ̀ eléyìí náà, ó sì fún un lóyún. Ìgbà táwọn ọlọ́pàá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn ọmọ kéékèèké méjèèjì yìí, wọ́n ṣàlàyé wípé àsìkò táwọn bá lọ sí ìṣòru ni wòlíì yìí máa ń náwó gán àwọn báwọn lò pọ̀. Àwọn ọmọ ọ̀hún ṣàlàyé pé ilé ìjọsìn àwọn kò jìnnà sílé wòlíì àwọn, báwọn bá sì ṣe parí ìṣòru láago 3 òru ní ó pé káwọn máa lọ sínú ilé òun láti lọ sinmi. Wọ́n tẹ̀síwájú pé nígbà táwọn bá wà nínú ilé wòlíì, kínní kan báyìí wà tí wòlíì máa fún àwọn káwọn ò tọ́lá. Bí àwọn bá sì ti lákẹ́ní ọ̀hún tán, oorun níran re, oorun ó gbé àwọn lọ. Nígbà táwọn bá jí làwọn ò rí wípé wòlíì ti gbé nǹkan rògùdù sáwọn lálàwẹ́ ẹ̀dí, ó ti fipá bá wọn lò pọ̀. Ó mà ṣe o. Nígbà táwọn ọlọ́pàá wá béèrè pé èsì o, irú èyí ń ṣẹlẹ̀, ẹ sì panu mọ́, ẹ ò sọ fáwọn òbí yín. Wọ́n ṣàlàyé fáwọn ọlọ́pàá pé ẹ̀rù ní ń bà wọ́n nítorí pé wòlíì yìí ti ṣèlérí pé lọ́jọ́ táwọn bá lanu àwọn kó tó ṣàlàyé fòbí àwọn pé òun ń bá wọn lò pọ̀, ikú lèrè ẹ̀ṣẹ̀ fáwọn, ṣe làwọn ó kú. Ó mà ṣe o, ta lè yan Ọlọ́run. Nínú ìròyìn míì tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ wòlíì kan tóun náà bá àwọn ọmọ kékeré kan sùn tí wọ́n sì fẹ̀sùn kàn án, bírọ̀nà bóòtọ́ ni ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ lórí ẹ̀ nílé ẹjọ́. Àmọ́ ṣá ohun tí wòlíì ọ̀hún ṣe ni wípé ó fi rọ́bẹnu ló bá dèrò ẹ̀wọ̀n. Wòlíì torúkọ rẹ̀ ń jẹ́ Adéyẹmí Adéníran tí gbogbo èèyàn mọ̀ sí ọmọ àjẹ́ bàbá lẹ́sẹ̀kẹsẹ̀ ti ìjọ Great Tabernacle Miracle Church of God, orí òkè Ìyípadà nídùú Ọ̀ṣun nípínlẹ̀ Ọ̀ṣun ló ń jẹ́jọ́ lọ́wọ́ nílé ẹjọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀sùn tí wọ́n sì fi kàn ní pé ó bá ọmọdé lò pọ̀. Níbi ó ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun tó kalẹ̀ sí ìlú Òṣogbo tí ṣolú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun, wòlíì ọ̀hún ń ló ti béèrè fún pé kí wọ́n gba onídùúró òun, tílé ẹjọ́ sì fààyè gbà á lóṣù kínní ọdún tá a wà nú ẹ̀ yìí. Àmọ́ nígbà tí ó di ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn lánàá, ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 2022, ni wòlíì yìí, bàbá lẹ́sẹ̀kẹsẹ̀, ló kọ̀ láti wá sílé ẹjọ́ o. Nígbà tí onídàájọ́ Nathaniel Ayọ̀ Emmanuel tó wá ń gbé ìdájọ́ kalẹ̀ lánàá, ó béèrè pé èé ti rí, èé sì ti ṣe nínú ìgbẹ́jọ́ yìí tí wòlíì ò fi yọjú sílé ẹjọ́. Lọ́gán ni agbẹjọ́rò wòlíì bá dìde, ó sì wí pé wọ́n ti jẹ́ kó di mímọ̀ fóun wípé wòlíì ń ṣàìsàn lọ́wọ́, wòlíì ń ṣàárẹ̀ rọpárọsẹ̀, ó sì wà ní ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo. Ẹ̀wẹ̀, adájọ́ ilé ẹjọ́ bá pàṣẹ pé kí wọ́n lọ sí ilé ìwòsàn náà láti lọ́ọ́ fimúfínlẹ̀ ṣèwádìí wò bí wọ́n bá bá ń bẹ̀. Wọ́n kọjá lọ sí ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tí ń bẹ ní Aṣúbíàró nílùú Òṣogbo. Nígbà tí wọ́n débẹ̀ láti fìdí ẹ̀ múlẹ̀ bóyá ẹni tí ń jẹ́jọ́ yìí wà lórí ibùsùn lóòótọ́ nílé ìwòsàn l'Aṣúbíàró bí ó gbé ń gbà tọ́jú, ohun tí wọ́n rí ni pé wọn ò rẹ́yẹ, wọn ò rẹ́nikẹ́ni tó jọ ọ́ níbẹ̀. Wọ́n kàn fi lẹ́tà ṣọwọ́ lásán ni sílé ẹjọ́ wípé òun wà nínú àárẹ̀ nílé ìwòsàn. Lẹ́tà ọ̀hún pàápàá láti ilé ìwòsàn aládàáni kan, Alive Medical Center, Adétòrò Estate, ni ó ti wá, tí wọ́n sì fi ṣọwọ́ sí dókítà ìyẹn ti ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ tí ń bẹ l'Aṣúbíàró. Bẹ́ẹ̀ sì rèé, kò ní káàdì tí wọ́n fi ń tọ́jú aláìsàn nílé ìwòsàn ìjọba ìpínlẹ̀ tí ń bẹ l'Aṣúbíàró lÓṣogbo. Bẹ́ẹ̀ ni kò tí ì gbàtọ́jú rí rárá nílé ìwòsàn ọ̀hún pàápàá. Bẹ́ẹ̀ náà ni ò tún gbàtọ́jú nílé ìwòsàn aládàáni èyí tí wọ́n ń pè ní Alive Medical Center, Adétòrò Estate. Ládájọ́ ilé ẹjọ́ bá pàṣẹ pé fún pé wòlíì parọ́ fún ilé ẹjọ́ wípé òun ṣàárẹ̀ nígbà tó jẹ́ pé kókó lára rẹ̀ le, kí wọ́n gbé e ó di ọgbà ẹ̀wọ̀n nílùú Iléṣà. Lọ́wọ́ báyìí, wòlíì ti di èrò ẹ̀wọ̀n náà, wọ́n sì ti lọ tì í mọ́lé ní ọgbà ẹ̀wọ̀n tí ń bẹ nílùú Iléṣà. Èyí lópin ìròyìn Gbáǹkọ́gbì fún tàsìkò yìí ná. Àmọ̀ràn wa lọ sọ́dọ̀ gbogbo ẹni tó jẹ́ èèyàn Ọlọ́run tó sì ń sá kúbẹ́kúbẹ́ tẹ̀lé àwọn kan tí wọ́n jẹ́ wòlíì wípé ẹni Ọlọ́run ni gbogbo wa. Ẹ jẹ́ ká fọkàn wa sin Ọlọ́run dípò sísáré tọ̀ àwọn wòlíì lọ. Gbogbo ẹ̀dá pátá lẹ́lẹ́ṣẹ̀. Ìyànjú ni ká gbà ká ṣèfẹ́ Olódùmarè láàyè ara wa, ká sì máa pè fúnra ara wa. Àdúrà wo gbà o. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́tí ń láǹfààní àti gbọ́ tuntun. Ẹ ṣeun.
Yorùbá Gidi TV.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti dẹ́rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lépa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá. Ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà,
ẹ jẹ́ ronú o kó.
Ẹni tó ṣe oògùn àti kọ́kọ́ yóò ní lárí ló fi ṣe oògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì, ó lulẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì
Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Rí gómìnà tó wọlé kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi tá lóun bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè mí nìkan lókun.
Yorùbá Gidi TV.
Ṣàṣù àbíkẹ́ ń kó ejò ní ń jó ẹnì kò jó rí, ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olórin. Ọlọ́run ṣe pọ̀ tí Fẹlá ní ìsìn tó yàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan, kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé, tọ́lọ́run bá lọ́wọ́ sí, kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ẹ̀yin èèyàn mi tí wọ́n wò mí ní, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo